Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ò fìgbà kan fẹ́ràn alábòsí àti àwọn ìran alábòsí. Ọlọ́run ọba ò fìgbà kan fẹ́ràn alábòsí àtàwọn ìran tí bá ń ṣàbòsí rárá. Ọlọ́run ò fẹ́ràn wọn, kò fẹ́ràn wọn rárá. Ìran alábòsí, Ọlọ́run ò fẹ́ràn wọn rárá. Àwa àràn Yorùbá, alábòsí ni wá, alábọ̀dé ni wá, ìkà ni wá. Mo sọnù rẹ́kọ̀dù tí mo ṣe lọ, mo níkà ni wá, alábòsí ni wá. Ẹ ti rójú ayé lóde báyìí. Ṣé wọ́n ṣépè àbòsí fúnra Yorùbá ni? Wọ́n ṣépè àbòsí fúnra Yorùbá ni? Èyí ti jẹ́ tàǹbòrà wá sí báyìí. Ojú wọ ọmọ fọ́ àmàrí gbogbo tí ń lọ lágbàáyé. Àrí tí ń ṣẹlẹ̀ lókè ọya, bẹ́ẹ̀ sì la rí tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, a sì rí tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò. Ó ṣe jẹ́ pé ìran Yorùbá nìkan náà ní máa dìde àbòsí fẹ́ni Ọlọ́run fẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó ṣe jẹ́ pé ìran Yorùbá náà ní máa dìde àbòsí síra wa. Sí èsè pépè ń ja ìran Yorùbá báyìí? Sí èsè pépè ń ja ìran Yorùbá? Ṣé ìran Yorùbá ẹ̀ sì jẹ́ àrònú àmọ́ ní ronú mà ìtí màá ń ṣẹlẹ̀ yí ọmọ yóò ṣẹlẹ̀ rárá. Ẹ mà jókòó. Bẹ́yìn bá ti ṣe tán àti lọ ọ̀run, àwọn kan mà ṣẹ̀ṣẹ̀ dé mà ní. Kí làwọn tí ó ṣẹ̀ṣẹ̀ dé, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n fẹ́ mú dání? Kí ni ìròrí tiyín, kí lẹ̀yin fẹ́ ṣe é lẹ̀ táwọn àrùn tó ṣẹ̀ṣẹ̀ dé fẹ́, tí wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé? Ṣé lórí àbòsí yìí náà? Àjẹkú lónìí, àjẹké lánàá, ọmọ kú lónìí, inú ìran Yorùbá òwe tẹ́ ẹ panu. Ẹ ní àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ọmọ pàjẹ́ àná náà lọ́pọ̀ ọmọ jẹ? Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mítìnì yín ọ̀sẹ̀ tó kọjá tẹ́ ẹ ṣe, ṣé àbọ̀ mítìnì yín náà rèé? Oníkẹ́ ẹ lọ gbé ọmọ tiyín, oníkẹ́ ẹ gbé àwọn ọlọ́pàá kí wọ́n lọ kidnap ọmọ tiyín. Ẹni tí ń wá kí wọ́n mọ̀ kidnap aráàlú, bẹ́ẹ̀ bá fẹ́ àrẹ́sì rẹ̀, pé ẹ pè é pé ó yọjú sí yín. Èwo làbùrọ̀ lọ́ọ́ dá lójú ọ̀nà? Bẹ́ẹ̀ bá fẹ́ àrẹ́sì rẹ̀, pé ẹ pé ó yọjú sí yín, ẹ bí léèrè ọ̀rọ̀. Èwo làbùrọ̀ lọ́ọ́ dá lọ́nà? Kí ló dé tá ń ṣàbòsí síra wa? Ṣé àbọ̀ mítìnì yín rèé? Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àbọ̀ mítìnì yín rèé. Ẹ jẹ́ n sọ nǹkan kan ní ó yé yín. Ẹ jẹ́ n sọ nǹkan kan kó yé yín o. Bẹ́ẹ̀ bá ti mú èso ilé tiyín tẹ́ ẹ bá ti bà á jẹ́, èso eléso ò lè wá ṣèso oore fún yín láíláí. Ìkànnì ẹ̀yin aṣáájú Yorùbá, gbogbo ẹ̀yin aṣáájú Yorùbá pátá, ìkànnì yín, alábòsí ni yín, alábọ̀dé ni yín. Sábọ̀ mítìnì yín rè, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àbọ̀ mítìnì yín náà ni pé ká ẹ lọ mú ọmọ tẹ̀yìn. Àbọ̀ mítìnì yín ni pé ká ẹ lọ mú ọmọ tẹ̀yìn, ká ẹ kidnap ẹ̀, ká ẹ dá lọ́nà. Ẹ̀yin náà fojú sùkùn, ẹ fi ojú sùnùkùn, ẹ fi wọ̀rọ̀ yìí sọ́dá bẹ́ẹ̀. Afẹ́fẹ́ ti fẹ́ o, àti rídìí adìẹ. Torí tẹ́ ẹ fi pera yín jọ, ẹ̀yin lọ́balọ́ba àtẹ̀yin gómìnà, mítìnì yín tẹ́ ẹ ṣe lọ́sẹ̀ tó kọjá, àbọ̀ rẹ̀ ní pé kí wọ́n rẹ̀ gbé ọmọ àtẹ̀yin tí ń jàjàgbara fún yín. Sọ́pà àyàn ni, sọ́pà àyàn ni, kílẹ̀ ká máa lọ́wọ́. Àwọn nǹkan dórílẹ̀-èdè irú wọn ń dalẹ̀ Yorùbá láàmú tí gbogbo wa dẹ̀ rí bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ sì rí nǹkan kan ṣe sí. Ẹ rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ bá rí nǹkan kan ṣe sí ni ntẹ́ ó yẹ kó gun yìí ó ti dákẹ́, ó yẹ kó ti dúró. Gúnmi, Ṣéwù Gúnmi ní nọ́ọ̀tì, àwọn ajínigbé tí wọ́n lọ jí àwọn ọmọ ní Niger Road, tí wọ́n lọ kó àwọn ọmọ ọlọ́mọ, ṣebí Ṣéwù Gúnmi lọ́lọ́ ọba wọn, ó gbowó lọ fún wọn, ọbẹ̀ wọn, ó sì sọ fún ìjọba pé ẹ má pè wọ́n kírímínà. Kí ló dé táwọn ìjọba nọ́ọ̀tì ò kó àwọn gòdògòdò lọ bá àwọn ẹni yìí kí wọ́n lọ destroy wọn mọ́nú igbó? Kí ló dé tí wọ́n lọ arrest wọn? Kí ló dé tí wọ́n lọ arrest wọn? Níjọ́ tí Sàkáwù tó ti ń dààmú, títí ń dààmú orílẹ̀-èdè yìí, títí ń dààmú orílẹ̀-èdè yìí, ìjọ ò lẹ gbọ́ pé wọ́n rí arrest rí? Níjọ́ táwọn ológun ti ń wá sí wọn ọmọ bí ọ wà ní.
Shekau, olórí àwọn Boko Haram, níjọ́ títí ń sọ bọ́ǹbù sórílẹ̀-èdè yìí, ṣé wọn ò mọ bí ọ wà ní? Ṣé wọ́n rí mú ni? Bàbá wa rẹ nìkan tó dìde ńlẹ̀ Yorùbá tó fẹ́ jàjàgbara fúnlẹ̀ Yorùbá, ẹni wọ́n rè gbé sábọ̀ mítìní rè ní kẹ́ ẹ lọ dá ọmọ ọlọ́mọ lọ́nà. Ẹ jẹ́ ìran yín létí o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn aṣíwájú tá a ní ìpátá, alábòsí ni wọ́n, wàláhì alábòsí ni wọ́n, alábòsí ni wọ́n. Bí àwọn ọmọ bí ìran Iraq, nílùú Iraq, bí wọ́n ṣe bá Amẹ́ríkà ṣe tẹ̀ wọ́n títí, tẹ̀ wọ́n títí tí wọ́n fi pa Saddam Hussein nù. Láti gba wọ́n ti pa Saddam Hussein l'Amẹ́ríkà, Amẹ́ríkà ò ní sinmi mọ́. Bí wọ́n ṣe tẹ̀ wọ́n títí ní Libya nìyẹn, títí tí wọ́n fi pa Gaddafi. Wọ́n pa Gaddafi tá, Libya ò ní sinmi mọ́tò ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá rè o, Abíọ́lá bẹ́ẹ̀ ṣe rán la àlìkìyàwó mà rè o, máa jó lọ mọ̀ ń wọ̀. Ẹ̀yìn ẹlẹ́fi ṣe, ẹ̀yin náà lẹ́ni ọlọ́ dá wọn lóhùn, ẹ̀yin náà lẹ ṣàbòsí ẹ̀tẹ́ kúnú ẹ̀wọ̀n tó dé ìdí àgbọn jẹ́jẹ́ rẹ̀ lójókòó lé ẹ̀. Ẹ̀yin náà lẹ́ni wọ́n lọ invite ẹ̀ wá, ẹ̀yin náà lẹ mọ̀nà bí wọ́n gbà ṣe pa o. Kẹ́ ẹ máa wo bí tí wọ́n ti ń ṣaburú fún yín ọjọ́ ti pẹ́. Tó dé ìdí àgbọn ńgbà wọ́n ti gbàjọba lọ́wọ́ rẹ̀, jẹ́jẹ́ jẹ́jẹ́ lójókòó kanú ilé. Ẹ̀yin náà lẹ́ni wọ́n ó rèé pè wá, ẹ̀yin náà lẹ pa, ẹ̀yin náà, ẹ̀yin Yorùbá yìí náà ni. Ó ṣe jẹ́ pé ìyẹn Yorùbá nìkan náà lálábòsí ńlẹ̀ Yorùbá. Ó ṣe jẹ́ pé nù ìran mẹ́tẹ̀ẹ̀ta àwa lálábòsí. Àwọn tó bá dìde ní Niger Delta, àwọn aráàlú wọn máa kẹ́ wọn ni, wọ́n máa bò wọn ni. Nígbà wo lẹ gbọ́ pé wọ́n lọ gbó lórí Niger Delta kan rí? Kálu, Nnamdi Kanu, wọ́n fẹ̀yìn pọ́n kúrò Nàìjíríà nígbà tíjọba Nàìjíríà ń wa wọn ò dé wọn ó rí múdò ní Ọlọ́run. Ṣé ìtọ́lọ́run tó wá yàn fún wa yìí lẹ́tún ni wọ́n tún rèé mú yìí? Èyí tẹ́ ẹ gbé wa yìí ọ̀dà sábọ̀ mítìnì yín rè, àbọ̀ mítìnì yín rè àbí? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad. Ọ̀rọ̀ Ọlọ́run ń sọ fún aṣáájú ẹ̀dá Muhammad. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Inna Allaha ya'muru bil adli. Inna Allaha ya'muru bil adli. Ọlọ́ni ẹ̀yin aṣáájú, mo pa yín láṣẹ déédéé. Ẹ̀yin aṣáájú wa ńlẹ̀ Yorùbá, ẹ̀rí déédéé ṣe. Wàhálà ẹ̀rí déédéé ṣe, ẹ̀rí déédéé ṣe o. Níjọ́ tí wàhálà ti dé bá wọn lókè Ògùn, níjọ́ tí wàhálà ti dé bá wọn níye wa l'Abẹ́òkúta ń bì báyìí, wọn ò tí ì dáwọ́ pípa dúró dò ní bí mo ti ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ń pa wọ́n lọ́m̀bẹ̀ ni. Déédéé wò lẹ wá rí ṣe síbẹ̀? Wàlẹ̀ ìsáànà, ọlọ́ni ẹ̀ ṣe dáadáa, ẹ dákun, dáadáa wò lẹ rí ṣe fún wa? Ṣe dáadáa, ẹni tó tún ṣe dáadáa fún wa ní ìsìn lẹ́tún ní wọ́n rè gbé yìí, ẹtún ní wọ́n rè gbé. Ẹ ronú yìí. Sábọ̀ mítìnì yìí tẹ́ ẹ ṣe last week rèé, àbọ̀ mítìnì yìí rèé. Àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ọmọ pàjẹ́ àná náà lọ́pọ̀ ọmọ jẹ? Àbọ̀ mítìnì yìí rèé, wàláhì àbọ̀ mítìnì yìí ni, wàláhì àbọ̀ mítìnì yìí ni. Kí ló dé ńlẹ̀ Yorùbá? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tí Yorùbá jálábọ̀dé fúnra wọn? Ọlọ́ni wal ìsáàní, ẹ ṣe dáadáa síra yín, dáadáa wo lẹ ṣe fún wa? Wàyí tá ìzìlkùrìbá, ọlọ́ni àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, ẹ ṣe dáadáa sí wọn. Àwọn tẹ́ ń ṣèjọba lé lórí náà làwọn Fúlàní ń pa yìí. Àwọn Fúlàní ajínigbé, wọ́n ń báyàwó wọn sùn, wọ́n ń dún wọn lọ́rùn. Àìmọye èèyàn ni wọ́n ti pa lónìí ní Sàǹfàrà lónìí. Wọ́n tún ti kidnap èèyàn ọmọ 300. Bọ́mọ tiẹ̀ bá wà nínú wọn, só jẹun sùn lálẹ́ yìí? Sẹ́nu rẹ̀ ó dùn sùn lálẹ́ yìí? Àwa arẹ́ nìkan tó lọ ń gbé dìde ńlẹ̀ Yorùbá tó wá halẹ̀ mọ́ wọn, ẹtún ní wọ́n rèé arrest rẹ̀. Kí lẹ fẹ́ fi ṣe? Èwo làbùrọ̀ dá lọ́nà? Ẹfun nílẹ̀, ẹfun níwèé ẹni ọ wà. Ẹ̀rù ń bà yín ni, sẹ́rù ń bà yín àti lọ́ọ́ bá lé ni. Inna Allaha ya'muru bil adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari. Ọlọ́run ní gbogbo ibi tẹ́ ẹ bá ti rí pé bàjẹ́ ń ṣẹlẹ̀, ẹ má gbà bàjẹ́ láàyè, ẹ má gba ìwà àbàjẹ́ láàyè, ẹ má gbà ìwà àbàjẹ́ láàyè níbi tẹ́ ẹ bá ti rí pé ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ múra dáadáa, ẹ mọ̀ múra dáadáa. Èyí tẹ́ ẹ mọ̀ ń ṣe yí ọmọ dáa. Ẹ rántí ọjọ́ kìíní àná lòǹdó pa fásá bàbá wa Olúfàlàyé, bí wọ́n ṣe jí gbé náà nù látara kó kọ̀ǹpléènì nípa oko rẹ̀ kẹ́ ẹ tó rèé gbà á lẹ̀. Bàbá kan náà ń bẹ ń bẹ náà, bàbá wa kan nílẹ̀ Oǹdó, nílẹ̀ Oǹdó náà ni bàbá kan náà tí wọ́n pa ọmọ rẹ̀, ọmọ rẹ̀ obìnrin tó ti dàgbà, wọ́n pa ọmọ bàbá náà, wọ́n pa ọmọ bàbá náà, wọ́n pa ọmọ bàbá náà. Bàbá náà ń bẹ láyé lòní, Ọlọ́nkọ̀rọ̀ ọmọ rẹ̀ mọ́.
Ṣé bá ṣe máa wòran lẹ̀ Yorùbá ni? Ẹ̀ńtọ́ lọ́n tún wá ní kó tún máa halẹ̀ mọ́ wọn, ẹ̀tún ní wọ́n rèé mu èyí tẹ́ ẹ ṣe yọ̀ọ̀dá o. Afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ, afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ, àrídìí ń tẹ́ ẹ fẹ́ ṣe wọ̀nwọ̀n yìí. Ẹ̀yà kó yẹ kẹ́ ẹ bóde ni o, kẹ́ ẹ bóde, kẹ́ ẹ dìnáì pé kì í ṣẹ̀yìn lẹ ṣe, látò ó mọ̀ pé kì í ṣẹ̀yìn. Wàláì, bẹ́ẹ̀ bá bóde, ẹ̀yìn lẹ ṣe. Bẹ́ẹ̀ bá bóde, ẹ̀yìn lẹ ṣe. Ọlọ́run sì rí yín, Ọlọ́run rí yín. Afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ. Ṣe àbọ̀ mítìnì yín rèé? Ẹ̀yin nu, Ọlọ́run nu. Assalamu.